Pẹ̀lú bí awuyewuye tuntun bó tún ṣe dé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, the 23rd of August 2025, lórí gbajúgbajà ajìjàgbara fómìnira Yorùbá tó tún jẹ́ akọni ọmọ Yorùbá ni Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho. Pẹ̀lú bá awuyewuye bó tún ṣe jáde lórí àbẹ̀wò tó ṣe sí ààfin Kábíyèsí Àrólé Oòduà, ìyún Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì. Níṣe òní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé ọ̀rọ̀ tó ti ń da wuyewuye bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí Ìgbòho ṣà gẹ́gẹ́ báwọn olólùfẹ́ ṣe máa ń pè é, ọ̀tọ̀ ní nǹkan tó gbà lérò, ọ̀tọ̀ sì ní nǹkan tí àwọn ayé tó bá fẹ́ tó fẹ́ bá yí ọ̀rọ̀ tó sọ náà sí. Ẹ rántí wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù sẹ́yìn tí Sunday Ìgbòho tó ti yẹ̀yẹ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀, ọjọ́ Sátọ̀dé, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ti ṣe ọjọ́ Àbámẹ́ta, òní Sunday Ìgbòho ló kọ́kọ́ lọ sí ààfin Ọọ̀ni láti lọ kí bàbá àti láti lọ tọrọ àforíjì, tó sì jẹ́ pé lójú òbítíbitì èrò tó tẹ̀lé Sunday Ìgbòho lọ àtàwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹ̀ pẹ̀lú àwọn tó wà láàfin pẹ̀lú kábíyèsí, lójú wọn ni Sunday Ìgbòho ló jẹ́ kó di mọ̀ pé ẹnu tí ìgbín òun fi bú òrìṣà inú fi wá fẹ́ fi gbolẹ̀ báyìí, nítorí pé Ọọ̀ni ó kọjá ẹni àrífín. Tó sì jẹ́ pé lásìkò náà ni Sunday Ìgbòho tó ránṣẹ́ sí Ọọ̀ni ìpè kó jọ̀wọ́ kó bóun bá ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ọmọ Yorùbá sọ̀rọ̀ ìpè bí ìjọba Nàìjíríà bá ṣe rí òun gẹ́gẹ́ bí ọ̀daràn láti àsìkò ìjọba olóògbé Muhammadu Buhari, kí wọ́n yọ orúkọ òun kúrò lára àwọn ọ̀daràn tán wà, àti pé kí ìjọba kan tó gbẹ́sẹ̀ kúrò lórí àwọn ilé àkáǹtì òun nílé ìfowópamọ́, ìyẹn bank account, èyí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé láti ọdún díẹ̀ sẹ́yìn. Ṣá o, bí Sunday Ìgbòho bó ṣe wá kiri ẹ̀ níwájú Aláàfin tó ń pè rẹ̀ ní ọmọ Aládìkún, òun gan ló máa di wàhálà nígbà tí Sunday Ìgbòho ń jẹ́ kó di mọ̀ pé Aláàfin Ọ̀yọ́, ìyún Aláàfin Ọ̀yọ́ kò ní adé lórí rí, ó ládé àwọn baba ńlá òun tó ń jẹ́ Aládìkún, òun ni wọ́n lọ gbà kúrò lọ́wọ́ àwọn tí wọ́n gbé fún Aláàfin tí Aláàfin fi di aládé lórí. Ọ̀rọ̀ yìí ó mà ní ó di ìbínú tí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, tó fa ìbínú yọ wípé Ìgbòho ó lọ màmá yẹ̀yẹ́ òun níwájú Ọọ̀ni tí wọ́n jọ ń ja ìjà àgbà lásìkò yìí ni. Tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní kábíyèsí pé Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Gbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́, èèyàn Ọba Francis Olúṣọlá Àlàó, láti fẹjọ́ Sunday Ìgbòho sùn. Bó tilẹ̀ jẹ́ pé Sunday Ìgbòho ti tọrọ àforíjì inú fídíò tó sáré ṣe jáde ní ọjọ́ tí wọ́n pè yan alẹ́ ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, tó sì ti jẹ́ kó dímọ̀ pé òun ò jẹ́ Aláàfin fín, ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè fìdí ẹ̀ múlẹ̀ nípasẹ̀ àwọn tó súnmọ́ Sunday Ìgbòho tó ń bá wọléwọ̀de pé kò sí nǹkan tó jọ, Sunday Ìgbòho kò yẹ̀yẹ́ Aláàfin, bẹ́ẹ̀ ló ní bàbá ìní Aláàfin ló jẹ́ sí òun. Kódà Sunday Ìgbòho jẹ́ kó dìímọ̀ ipò òun ti lọ ṣàbẹ̀wò sí Aláàfin, èdè tí ò sì ṣe fi fídíò àbẹ̀wò sí ọ̀dọ̀ ẹ̀ níta òun ni pé wọ́n jẹ́ káwọn ya fídíò lọ́jọ́ náà. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà lè fìdí ẹ̀ múlẹ̀ pé Sunday Ìgbòho kò yẹ̀yẹ́ Aláàfin o, ọ̀tọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó fẹ́ yí mọ́lẹ̀ lórí. A gbọ́ wípé oríkì tí wọ́n ń kí Sunday Ìgbòho yan àwọn tó ń kì í ní ọmọ Aládìkún, òun gan ló jẹ́ kó lọ́ọ́ máa sọ ìtumọ̀ ẹ̀, nítorí pé ó yà á lẹ́nu pé wọ́n sì tún lè máa kí òun gidigidi níwájú Ọọ̀ni tóun wá tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ tóun ti bú eléyìí gan ńlá gbọ́ pé ó jẹ́ kí Sunday Ìgbòho kó ṣerú nǹkan bẹ́ẹ̀ tí kì í ṣe pé ó ní lọ́kàn láti yẹ̀yẹ́ Aláàfin. Kódà nínú orí inú oríkì ẹ̀, ìyún oríkì Sunday Ìgbòho gan tó ń jẹ́ Aládìkún, òun gan ló jẹ́ kí wọ́n máa kí bẹ́ẹ̀ tó náà kí ara ẹ̀ bẹ́ẹ̀ níbi àbẹ̀wò tó ṣe fí Ọọ̀ni, èyí tó padà bí Aláàfin nú ipò fẹ́ máa dọ́gbọ́n fi yẹ̀yẹ́ òun.